Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ọ̀mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé. Ẹ máa jó, ẹ máa yọ̀, Ọlọ́run ti fayọ̀ sáyé wa. Ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa kùlù bọ́ọ̀dì, nítorí Ọlọ́run ti ṣe ohun ayọ̀, pàápàá jùlọ fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé gbogbo ọmọ Yorùbá, àwọn àjọ àgbáyé, international community, wọ́n ti pe àwọn bàbá wa o. Wọ́n ti pe àwọn bàbá wa láti fi lè jẹ́ kí wọ́n jẹ́ pè wọ́n fún kí ni ohun tó kàn nípa ìlọsíwájú, ní pàápàá jùlọ nípa ti òmìnira. Àwọn àjọ àgbáyé ti pe bàbá wa o. Wọ́n ti jẹ́ kó mọ̀ pé ẹ wá, ó dàbí pé òmìnira yín yẹn ló ṣe kókó, ṣùgbọ́n kí ni ẹ fẹ́? Ṣé ẹ ti wá rí sìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dẹ̀ ènìyàn tó ń pariwo ọmọ Adéyẹmọ ò ṣiṣẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, èyí tó jẹ́ kó fi ríran ló fi ń tẹ̀lẹ̀, tó ń pariwo kí ni irúṣẹ́ wo lọ́mọ Adéyẹmọ ń ṣe, tí ó ní à kí ló dé, kí ló dé tí bàbá ò lè wálé, tó fi jẹ́ pọ̀ òun ló ti ń ṣiṣẹ́. Ẹ jọ, wíwálé wọn gan, àìwálé wọn gan, ẹ̀yin náà wo ìgbésẹ̀ ńlá tí wọ́n ń gbé. Àìwálé wọn gan, ẹ wo bí ìlọsíwájú ṣe ń lọ díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ti ro Yorùbá Nation pin, ẹ jọ, kí ló wá kàn báyìí? Mo fẹ́ béèrè ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ti rò pé kí ni eré ni, kí ló kàn? Ẹ wo, Ọlọ́run tó ti ṣe bẹ̀bẹ̀. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé dáadáa, àti bíi ìparí ọdún tó lọ, bíi time December yẹn, ṣe mọ̀ pé ìgbà yẹn làwọn àjọ àgbáyé ti kọ́kọ́ create appointment fún àwọn bàbá wa, tó dẹ̀ jẹ́ wípé ìgbà táwọn kàbá wèrè yìí tí wọ́n rí iṣẹ́ àwọn àjọ àgbáyé, kíá ni wọ́n sáré gbé àwọn wèrè mẹ́jọ kan dìde láti lọ bà iṣẹ́ yẹn jẹ́. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi gbé àwọn wèrè mẹ́jọ dìde láti lọ bà iṣẹ́ yẹn jẹ́. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ inú kan, ẹ dẹ̀ mọ̀ pé àwọn òyìnbó yìí ò ń ṣe bíi tiwa. Pẹ̀lú bó ṣe rán àwọn èèyàn mẹ́jọ lọ láti lọ takò Olóyè Sunday Ìgbòho, tó láti lọ bá gbogbo ọ̀nà tọ́lọ́run ti tò sílẹ̀ jẹ́, ṣe mọ̀ pé àwọn yẹn bójú wọn jẹ́ ni, tó fi ń jẹ́ kó yé wọn pé kọ́ máa lọ, wípé ọmọ Adéyẹmọ àti Professor Banji Akíntóyè nìkan làwọn recognize, nítorí àwọn yẹn gangan gan ni wọ́n ń pè fún òmìnira náà. Wọ́n ti wá ránṣẹ́ sí wọn débi pé wọ́n tún ti fi ọ̀nà àbáyọ nǹkan tó kàn tí Yorùbá lè tún fi gba òmìnira, wọ́n tún ti fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi sílẹ̀, wọ́n ti fi sílẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé àwọn Canada, wọ́n ṣẹ̀ǹkì Chief of Army Staff láìpẹ́ láìpẹ́ yìí. Wọ́n ṣẹ̀ǹkì ẹ̀ débi wípé wọ́n deny ẹ̀ ní passport, ní visa, wọ́n deny ẹ̀ visa, àbí bẹ́ẹ̀ kọ́? Náà ẹ wá wo bó ṣe ń lọ. Ṣé ẹ wá mọ pabambarí ibẹ̀? Ibi tí mo ti bẹ̀rù, tí ẹ̀rù Ọlọ́run ti bà mí ni wípé Ọlọ́run ò kì í ṣiṣẹ́ kó má ṣe láṣẹ pé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ṣe tiẹ̀ kó má ṣe láṣẹ pé. Bóyá lẹ mọ̀ pé àwọn àjọ àgbáyé ti la ọ̀nà àbáyọ, wọ́n ti la ọ̀nà àbáyọ sílẹ̀ tí òmìnira wa máa fi rọ̀ wá lọ́rùn. Wọ́n ti pe àwọn bàbá wa, wọ́n ti là wọ́n lọ́yẹ̀, wọ́n ti la ọ̀nà sílẹ̀ fún wọn. Wọ́n tún wá fi kinní kọ̀ọ̀kan lórí. Bẹ́ẹ̀ ni, wọ́n fi kinní kọ̀ọ̀kan lórí. Kinní tó fi kọ́ ọ̀rọ̀ náà lórí ni wípé wọ́n jẹ́ kó máa yé wa pé ká máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè. Gbogbo ọmọ Yorùbá, ká máa sọ̀rọ̀ sókè, ká máa dárúkọ àwọn tó jẹ́ pé ká pè wọ́n ní àwọn elénìní, àwọn alátakò ilẹ̀ Yorùbá. Ká bẹ̀rẹ̀ sí ní tú wọn síta láti fi lè jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn náà máa ti mọ àwọn táwọn fẹ́ ṣiṣẹ́ lé lórí. Gbogbo àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ kí Yorùbá gba òmìnira, tó ń takú, ìgbà tó jẹ́ pé tó bá ti di wàhálà féwú, wọ́n ti travel. Tó bá ti dogun féwú, wọ́n ti travel.
Wọ́n ti wá ní ká máa tú àṣírí wọn síta báyìí o, wípé àṣírí wọn ò ní bò. Ẹ wo gbọ́mọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni ìkan ló jẹ́ pé wá ń bí o, ó ní tẹ́ ẹ bá ń dárúkọ, ó ní ẹ má ṣe gbàgbé o. Ó dárúkọ lọ́pọ̀lọpọ̀. Àkọ́kọ́, ó dárúkọ bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ bàbá. Bẹ́ẹ̀ ni ó ní ẹ má ṣe gbàgbé General Abdulsalam Abubakar. Bẹ́ẹ̀ ni, General Abdulsalam Abubakar. Bákan náà ni wọ́n dárúkọ bàbá wa kan, ìyẹn gbogbo Captain Gumi, Gumi, Gumi of Nigeria problem. Pàápàá jùlọ gbogbo àwọn gómìnà, bí àpẹẹrẹ Ààrẹ Gani Adams, no be me talk am o, bí ìkan sí bí àpẹẹrẹ Sultan of Sokoto. Bẹ́ẹ̀ ni o, ìyẹn Abubakar Saad. Ó mà ga o, ogun Saad yìí náà ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa ó ní ẹ má ṣe gbàgbé àwọn Afẹ́nifẹ́bi tí wọ́n pera wọn láfẹ́nifẹ́re, nítorí wọn ò rí pàtó oore kan ṣe fún ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn Afẹ́nifẹ́re àti àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ́wọ́, gbogbo àwọn ọmọ Yorùbá, a máa dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí wípé ẹ bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run Ọba á wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ni, bàbá wa olóyè Sunday Igboho ṣá, a kí yín. Bákan náà, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, God bless our country, Yorùbá Nation. Yorùbá Nation is the only way. No going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bùkún fórílẹ̀-èdè wa. Yorùbá Nation la fẹ́ o, ní kíákíá, láì dúró fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òmìnira wa òun ló jẹ wá lógún. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ ò mà ní ṣàṣetì o. Ẹ ó máa ṣe kí ni, ẹ kó wa délẹ̀ ìlérí láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, a kí yín o fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe lórí ìran ọmọ Yorùbá. Gbogbo àwa Yorùbá, a ṣetán àti dìde láti gba òmìnira wa lọ́wọ́ Nàìjíríà, láti gbára wa lọ́wọ́ Fúlàní. Ìyẹn lẹ́yìn ìgbà tí 1914 amalgamation ti tán, ó jẹ́ kó ní kálukú wa máa lọ ni. Ẹ wo ẹ̀yàn mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ o. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé òun rà láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.